Hello guys. The popular funny Nollywood actor, Tolani Quadri Oyebamiji, popularly known as Sisi Quadri, is reportedly dead. He is a comedy actor who is known for his comical way of abusing people. He is known for acting home videos, comedy skits. He also feature in the newly released Netflix Kunle Afolayan Netflix movie, Anikulapo the series. His death was announced by some of his colleagues on their social media pages. So sad. The main cause of his death is yet to be disclosed.
Kẹ̀kẹ́rẹ́ kò délé o.
May his soul rest in perfect peace.
Bó o ní ìlú òyìnbó tẹ́ ń lọ yìí báyìí? Wọ́n ní ìlú tó dáwó fún yẹn ní kọ́bọ̀ lọ́wọ́ nínú gbogbo ẹ̀.
Òun ra Adó Èkìtì lásán, wọ́n dáwó fún ọ ní. Tó o bá ń padà bọ̀, wọ́n dà.
Ẹ má lo character.
Ah, pink bag nìkan wà lè káyé wọ́n bá lè pink ni. Ẹ́ wọ́n ní pé ẹgbẹ́ pink bag káyé yín lè pink.
Ayé tí ọ̀rẹ́ ẹ̀ dùn fún mi.
Red ò bá dáa. Ọlọ́mọdé arógun red bọ̀ pink dá lóòótọ́.
Àmọ́ ká má parọ́, ojú ń ro mí. Torí tí n bá fi lọ pé yọ ọ́ di ọ́. Torí màmá rẹ̀ ń bẹ láyé gan, ìyá ń jí ọ́. Ká tó wá sọ̀gbà tí bàbá rẹ̀ kú. Mo tún wá fẹ́ fi ọ́ lẹ̀ rè ìlú èbò. Ìyá ọmọ ìjọ ọmọ òrukàn o.
Wọ́n tẹ̀ wọ́n á tún sọ pé kì í ṣe ìlú gidi náà lẹ̀ ń lọ, pé Cairo lẹ̀ ń lọ.
Kódà kó ṣe kú tọ́ ló ń bo nìyá rẹ̀ lọ rí. Lẹ́yìn Adó àti Ìbàdàn.
Wọ́n lé 2,000 lẹ́mọ̀ gbà salary, wọ́n lẹ́gbàá lẹ́ẹ̀mí yóò fẹ́ gbọ́n. Wọ́n lórí ilé kan yín lẹ́mọ̀ fọpátá gbogbo àwọn obìnrin tí ń bẹ́ẹ̀ bíbẹ̀.
Kò pé ju Nàìjíríà tó ń gbé.
Ẹ sá tèmi.
Wo kò mọ̀ gbà. Ayé bàbá Òǹdó bàjẹ́. Ayé bàbá Òǹdó bàjẹ́. Ayé.
Thank you. Yeah, break. Àwọn tó wà níbí.
Ogun náà ni.
Ẹ fi lẹ́yìn 15 yìí fẹ́ jẹ́ kó jọ.
Ẹ wà.
Olóúnjẹ ayọ̀.
Yóò dá fún yín.
Olóúnjẹ ayọ̀.
Ìgbọ̀kú yín fẹ́.
Ẹni jẹ́ yí ọ̀sán owó nù.
Yóò dá Wọ́n ti mélòó bá mẹ́fà nù.
Àwèrè bẹ́ńlẹ̀.
Ó kù mẹ́rin báyìí.
Ìṣúà.
Ó kẹ̀yọ̀ kan lẹ́sìn mọ̀ ń bọ̀ ọ́. Mélòó ni kí n fẹ́ yìí lónìí?
Ẹ̀bà méjì, ẹran 40. Àmàlà méjì. Ẹ̀yin màmá ká yìí. Ẹlẹ́sìn. Mo fẹ́ dá yẹ̀sì. Mo dá yẹ̀sì.
Àmàlà méjì.